Ya kawo wannan rana ta Asabar, shekara ta 2026, ga cikin watan 6, watan Jun, yana da kwana 20 a yau Asabar, insha Allah ta'ala. Bayan godiya.
ALF Yorùbá TV.
Ẹ yọ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà àti gbogbo àsìkò lórí ìkànnì ALF Yorùbá TV pé gbogbo ẹnikẹ́ni àbí èèyàn kéèyàn tó bá ti ní àlàáfíà oníjọba nílẹ̀ Yorùbá àbí orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, irú ẹni bẹ́ẹ̀ láfi ṣàtẹ̀gùn síbi àlàáfíà wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ wá padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun bí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí bẹ́ẹ̀ níròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Àyànfẹ́, a kò gbọ́dọ̀ fààyè sílẹ̀ fáwọn Fúlàní apanirun yìí ní ilẹ̀ Yorùbá o. Pẹ̀lú bí akitiyan láti lé àwọn Fúlàní afẹ̀míṣòfò wọ̀gbẹ́ kúrò ní ilẹ̀ káàárọ̀ òjíire bó ṣe ń tẹ̀síwájú báyìí, níṣe ni àwọn oníṣẹ́ láabi Fúlàní apani yìí wọ́n ti ṣekú pa ènìyàn 18 ní ìpínlẹ̀ Plateau. Afẹ́fẹ́ ti fẹ́ o, bẹ́ẹ̀ la sì ti rí fùrọ̀ adìyẹ àwọn ajínigbé méjì kan báyìí ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ àwọn ológun ilẹ̀ yìí ti tẹ̀ wọ́n pẹ̀lú àwọn méjì míì lágbègbè ìpínlẹ̀ Borno. Bello Turji tún ti dé pẹ̀lú wàhálà àti ìwà burúkú ọwọ́ rẹ̀ báyìí o. Lẹ́yìn tí ó ra ogunlọ́gọ̀ àwọn ohun ìjà olóró ńláńlá tán o, ó ti ṣekú pa ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí méjì nínú àdó olóró tó tè mọ́lẹ̀ tó búgbàmù. Bẹ́ẹ̀ ló sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 30 náírà lọ́wọ́ àwọn ìlú kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Sokoto. Sowore lọ sí ilé-ẹjọ́ lónìí láti tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ lórí ẹ̀sùn lórí ọ̀rọ̀ tó sọ pẹ̀lú bó ṣe pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọ̀daràn, ṣùgbọ́n ọgbà ẹ̀wọ̀n Kùjẹ́ oní Sowore yóò sùn fún odidi ọjọ́ 2 báyìí. Mo ń fi ọwọ́ mẹ́wàá sọ̀yà pé mo máa ṣiṣẹ́ pa Mákindé nínú òṣèlú, màá sì jẹ́ kó mọ̀ pé ọ̀tá tó fojú hàn gbangba gbangba ní mí tí mo jẹ́ fún un. Èmi kọ́ ni mo sọ ọ́, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ló ṣàlàyé ọ̀rọ̀ náà. Iṣẹ́ ńláńlá àti akitiyan ti ń lọ lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tán jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, a sì máa ṣàlàyé ọ̀rọ̀ bí ìròyìn bá ti dórí rẹ̀. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, tá a ti ń múròyìn náà wá lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Ojú tẹ́ fún wo ní fọ́ ètò tẹ̀sí fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó olóròyìn lẹ ti gbọ́ látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja máa sísọ lójú eegun rẹ̀. Àyànfẹ́, a kò gbọ́dọ̀ fààyè sílẹ̀ fáwọn Fúlàní apanirun yìí ní ilẹ̀ Yorùbá o. Pẹ̀lú bí akitiyan ṣe ń lọ lọ́wọ́ láti lé àwọn afẹ̀míṣòfò yìí kúrò ní ilẹ̀ káàrọ̀ òjíire, níṣe ni àwọn oníṣẹ́ láabi yìí ti ṣekú pa ènìyàn 18 ní ìpínlẹ̀ Plateau. Láti bí ọjọ́ 3 sẹ́yìn báyìí, ó ní akitiyan láti lé àwọn Fúlàní agbésùmọ̀mí afẹ̀míṣòfò yìí ló ti ń lọ ní ilẹ̀ Yorùbá láti lé wọn kúrò, léyìí tí akíkanjú ní ajìjàngbara Olóyè Adéyẹmọ Sunday, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho Ṣá, tó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀hún pẹ̀lú ikọ̀ ọmọ ogun rẹ̀ Ìrù Ẹkùn, léyìí tí àwọn ènìyàn tí wọ́n sì ti ń ṣe bẹ́ẹ̀ lu ọmọ Adéyẹmọ lọ́gọ̀ọ́ ẹnu tó ti ń gbóríyìn fún lórí iṣẹ́ takuntakun tó ń ṣe yìí, nígbà tá a sì tún ráwọn míì tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fọwọ́ aago ìgbìyànjú ọmọ Adéyẹmọ sẹ́yìn nílẹ̀ tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ gbìmọ̀ràn ọ̀tẹ̀ lábẹ́nu. Àmọ́ tẹ́ fi mọ̀ wípé a kò gbọ́dọ̀ fàyè sílẹ̀ bí tí ń wù kó mọ̀ fáwọn Fúlàní apani yìí ní ilẹ̀ Yorùbá. Ó ní ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ ní ìpínlẹ̀ Plateau, níbi tá ti ṣe ní àlẹ́ wípé ènìyàn 18 òun làwọn Fúlàní bandits yìí náà tó ṣekú pa lábúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tá ti dárúkọ abúlé Kawele àti Komkolu ní Mọ̀ṣẹ́rẹ̀ tí ń ṣe ìjọba ìbílẹ̀ Bokkos èyí ní ìpínlẹ̀ Plateau. Ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló wáyé ní ogúnjọ́ oṣù kẹfà ọdún tá a wà yìí ní nǹkan bí dédé aago 1 òru ó kọjá 20 ìṣẹ́jú. Níṣẹ́ náà sí náà rẹ̀ wípé àwọn oníṣẹ́ láabi Fúlàní bandits náà wọ́n dédé wọ agbègbè tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Wọ́n ṣekú pa ènìyàn 18 ṣáájú kí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, Operation Enduring Peace, kí wọ́n tó dé sí agbègbè náà. Nínú ìtọ́sí náà, wọ́n ti ń tọpinpin láti mọ àwọn tó ń wu ìwà láabi ọ̀hún. A ní àwòrán òkú àwọn ènìyàn lọ́wọ́, ṣùgbọ́n.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a lè ṣàfihàn rẹ̀ fún wa lójú mọ́ọ̀máwòrán tá a wà yìí bí kì í ṣe lórí ìkànnì WhatsApp òun lẹ́tìrí tí ó máa jẹ́rìí má jẹ́ mìṣó. Bákan náà la ní láti pera wa ṣàkíyèsí, ká gbárùkù ti àwọn ènìyàn tí wọ́n jẹ́ onínúure èyí tí wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn yìí, ká sì fọ̀tẹ̀ sílẹ̀, ká jọ ṣiṣẹ́ papọ̀ láti rí dájú wípé ohun tó jẹ́ dáadáa ló ṣẹlẹ̀ sí wa ní ilẹ̀ Yorùbá tá a wà yìí. Afẹ́fẹ́ mà tí wàá fẹ́ báyìí, a sì ti rí fùrọ̀ adìyẹ àwọn ajínigbé kan ò ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ àwọn ológun ilẹ̀ yìí ti tẹ̀ wọ́n láàyè ọ̀tọ̀ọ̀tọ̀. Operation Hadin Kai ni wọ́n fi páńpẹ́ òfin mú àwọn méjì kan níjọba ìbílẹ̀ Gubio tí ń ṣe ìpínlẹ̀ Borno lọ nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ 21 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, nílẹ̀ tí wọ́n ṣe náà lè pé lásìkò tá ń tọpinpin àwọn agbègbè náà káàkiri lọ́wọ́ pálábá àwọn ajínigbé méjì yìí olóṣẹ́gi, tó sì bá ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ wọn pẹ̀lú magazine. Níṣe ni ọwọ́ tún tẹ àwọn afurasí tó ń jẹ́ agbódegbà fáwọn agbésùmọ̀mí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Borno, pẹ̀lú bá ṣe jẹ́ ìránṣẹ́ láabi tá lọ ra nǹkan fáwọn agbésùmọ̀mí ọ̀hún láti inú ìlú lọ sí inú igbó tán wà náà. Dárúkọ Ibrahim Muhammadu àti Saidu Abdulaziz, tó sì ṣe bẹ́ẹ̀ fi pápẹ́ òfin mú wọn ní checkpoint tó wà ní Mandaragirawu sí Sabongeri ní ìpínlẹ̀ Borno. Èyí ṣẹlẹ̀ ní nǹkan bí dédé aago 3 ọ̀sán ogúnjọ́ oṣù kẹfà ọdún tá a wà yìí. Wọ́n bá aṣọ ọ̀pá 15 àti ẹ̀rọ gbohùngbohùn tó tún fi mọ́ báàgì àwọn ọmọléèwé lákàtà àwọn ènìyàn ọ̀hún. Bákan náà, lọ́wọ́ ikọ̀ ọmọ ogun lè yìí, Operation Hadin Kai náà ló tún ti àwọn bandits méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú oríṣiríṣi ohun ìjà olóró tá bá lọ́wọ́ tàwọn náà ní ìpínlẹ̀ Borno. Àwòrán gbogbo wọn náà là gbé wọlé níkọ̀ọ̀kan èjèèjì yìí. Bello Turji tún ti dé pẹ̀lú wàhálà rẹ̀ báyìí àti ìwà aburú ọwọ́ rẹ̀. Lẹ́yìn tí ó ra ogunlọ́gọ̀ ohun ìjà olóró tán, níṣe ni ó ti ṣekú pa ọmọ ogun ilẹ̀ yìí méjì pẹ̀lú àdó olóró ìbílẹ̀, tó sì tún ṣe bẹ́ẹ̀ béèrè mílíọ̀nù lọ́nà 30 náírà lọ́wọ́ àwọn ènìyàn tó wà ní abúlé kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Sokoto. Ògbólógbòó ọ̀daràn afẹ̀míṣòfò agbésùmọ̀mí tó ti ń wá láti ọjọ́ tó ti pẹ́, Bello Turji, ó ní ó tún ti ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ wàhálà àti ìwà bú ọwọ́ rẹ̀ báyìí, pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn fọ́nrán kan níbi tó ti ṣe àfihàn ogunlọ́gọ̀ ohun ìjà olóró èyí tó tún ti ṣe bẹ́ẹ̀ tó ti rà láti tẹ̀síwájú nínú ìwà bí ọwọ́ rẹ̀. Níṣe ni ó tún ti ṣekú pa àwọn ọmọ ogun ilẹ̀ yìí méjì ní agbègbè tó pè ní Bargaja ní ìjọba ìbílẹ̀ Isa tí ń ṣe ìpínlẹ̀ Sokoto, níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí méjì tẹ́mi wọn ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ látàrí bí ọkọ̀ wọn ètò ń ṣe bẹ́ẹ̀ tó ń rìn bó ṣe gun orí àdó olóró ìbílẹ̀ tó bò mọ́lẹ̀ kọjá, tó sì ṣekú pa ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìtàsí náà. Tó kù lọ́pọ̀lọpọ̀ ni wọ́n fi ara pa. Níṣe ni Bello Turji ló tó ti wá fi òun léde wípé àwọn abúlé kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ Isa yìí, wọ́n gbọ́dọ̀ lọ rèé tọ́jú mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million, fún ìlú kọ̀ọ̀kan. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, òun yóò jẹ gbogbo ìlú náà, òun yóò jẹrun. Wọ́n sì ti rí gbogbo ohun ìjà olóró tó sì ti rà báyìí, ètò ń túmọ̀ sí wípé kì í ṣeré rárá o. Àwọn abúlé wo ni Bello Turji ló mẹ́nubà? Ó náà ti dárúkọ Tapkin Vili, tó fi mọ́ Jazamiya Gindi, tó fi mọ́ Jazamiya àti abúlé tó pè ní Gindi Dasawo, Parka Fuska àti Gari Mbadawaki ní ìjọba ìbílẹ̀ Isa yìí tí ń ṣe ìpínlẹ̀ Sokoto. Níṣẹ́ ni wọ́n tún ní ó ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké àti àwọn obìnrin tó ti jí wọn gbé lọ báyìí láàrin ọjọ́ kan síra wọn. Bẹ́ẹ̀ ni Bello Turji ló ṣe àfihàn fúnra ara rẹ̀ níbi tó ti ń kìlọ̀ fún ìjọba wípé ká má pe àwọn ní agbésùmọ̀mí mọ́ o, wípé àwọn náà ń gbìyànjú láti dáàbò bẹ̀mí ara wọn ni pẹ̀lú gbogbo ìjà olóró táwọn ní ní ìkáwọ́ àwọn yìí. Bẹ́ẹ̀ náà ló sì ló sọ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé bẹ́ẹ̀ bá fẹ́ bá wa sọ̀rọ̀ ní tùbínùbí, a wà ń lé fún yín. Tó bá sì jẹ́ pé tógun tọ́dẹ, tógun tìbọn tí ọkọ́ ti àdá òun náà lẹ́tún fẹ́, àtúnwà lé fún yín o ní gbogbo ìgbà tẹ́ bá ṣe tán láti gbógun tì wá. Bello Turji ló ṣe àlàyé ara rẹ̀ bẹ́ẹ̀ o. Sowore lọ sí ilé-ẹjọ́ lónìí láti tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ tó ń lọ lórí bí ó ṣe pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọ̀daràn, ṣùgbọ́n ọgbà ẹ̀wọ̀n Kùjé oní Sowore yóò sùn fún odidi ọjọ́ 2 báyìí. Ìgbẹ́jọ́ Ọmọyẹlé Sowore tó jẹ́ ajìjàǹgbara tó sì jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC ó tẹ̀síwájú lẹ́ni ọjọ́ 22 oṣù kẹfà ọdún tá a wà yìí ní ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó bẹ ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, níbi tí adájọ́ Justice Muhammadu Umaru tó ti ṣe bẹ́ẹ̀ Dá ẹjọ́ fún Ọmọyẹlé Sowore láti wípé tó ti ṣe bẹ́ẹ̀ paláṣẹ pé kí Ọmọyẹlé Sowore kó máa lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé látàrí bá ṣe kọ̀ fún Sowore láti gba béèlì rẹ̀. Ẹ rántí wípé Ọmọyẹlé Sowore ló ti ń gbé ìgbésẹ̀ láti yí ẹni tó jẹ́ adájọ́ ọ̀hún, adájọ́ Muhammadu Umaru, kúrò lẹ́ni tí ó máa rí sí ìgbẹ́jọ́ rẹ̀, èyí tó sì ní àwọn ti kọ lẹ́tà ìta gbangba sẹ́ni tó jẹ́ adájọ́ àgbà lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Chief Judge ìyún ní orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n tí wọ́n ṣe ní àlàyé wípé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òní ó já sí pàbó nílẹ̀ tí Ọmọyẹlé Sowore sì sọ nígbà pé adájọ́ Muhammadu Umaru yìí, ó jẹ́ ẹni tí ọwọ́ rẹ̀ kò mọ́, tó sì jẹ́ onímàgòmágó. Àmọ́ o, níṣẹ́ ni Ọmọyẹlé Sowore padà báwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n dájọ́ rẹ̀ tán wípé kó máa lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé títí di ọjọ́ 25 oṣù kẹfà ọdún tí a wà yìí tí ìgbẹ́jọ́ rẹ̀ tí ó máa tẹ̀síwájú. Ọlọ́wọ́ dàn wá ẹ̀já gbọ́ àwọn ọ̀rọ̀ ńláńlá èyí tí Ọmọyẹlé Sowore tó tún sọ.
Shame, sorrow, tears will visit the families or the people who do injustice to people who are out to fight for social justice. Absolutely. And that has happened to Buhari, it has happened to Malami, it has happened to the El-Rufais of this world, and it will happen to Tinubu. It will happen to Tosin Ajayi, who is the DG of DSS. They will end up in ignominy. There's no question about it. So I stand ready. I did not even try to appeal to the judge to reconsider it. I want to go to prison, but I'll be out. Absolutely. And when I'm out, I will be stronger, more ferocious, and face these people headlong. Absolutely. That is my message to the Nigerian people. Thank you very much.
Tinubu must go.
Yes, Tinubu Somebody has.
must go.
Yes.
You're going to have new set of legal cases.
Yes.
Can you point us the names of the new legal representatives? And then you've had a long relationship with Marshall.
Yes.
Tell us why you severed ties.
No, Marshall was humiliated by the judge. It was the person who was asked to come and kneel down. And that's the basis upon which I said he should recuse himself because the lawyer said.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé ó lágbára báyìí. Kédùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́tún àti lósì ni. Mo ń tẹ̀sọ́wọ́ iwájú o. Agbọ̀n òṣèlú náà ni mo tún wà báyìí o. Mo ń fi ọwọ́ mẹ́wàá sọ̀yà pé màá ṣiṣẹ́ pa Mákindé nínú òṣèlú, mo sì máa jẹ́rìí sí i níta gbangba wípé ọ̀tá rẹ̀ tó fojú hàn gbangba gbangba ó ní mo tún ṣe o. Ayọ̀ Fáyọ̀ṣe ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, ní ó ṣe àlàyé ọ̀rọ̀ náà lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television lórí tí ń ṣẹlẹ̀ láàrin òun àti gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, eyín onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Níṣẹ́ ni Ayọ̀ Fáyọ̀ṣe sọ dímọ̀ pé èèyàn ò lè rí òfin, bẹ́ẹ̀ lèèyàn ò sì lè ṣe kó n tí ò dá sí òun kó ń wá fi ọ lẹ́ran òun yàtọ̀ sáwọn olóṣèlú bẹ́ẹ̀. Ó ní níṣẹ́ ni Ṣèyí Mákindé yóò gbóòórùn ara rẹ̀ wò, tí ó sì rí wípé òun ò ṣiṣẹ́ fún òun. Ó ní gbogbo bí yóò wù tí Ṣèyí Mákindé bá fi lè gbégbá ààbò gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí olùdíje nínú ẹgbẹ́ òṣèlú yòówù tó lè wà, ó lóun ó rí dájú wípé òun ṣiṣẹ́ takò, òun sì juná sílé Ṣèyí Mákindé. Ọlọ́wọ́dàn wà wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ ọlọ́rọ̀.
You work again.
My name is
What is your interest in Oyo politics?
I just told you how Makinde destroyed the Southwest, PDP, took all my structures, did a lot that is not fair in party politics. When we're in politics, we are meant to be fair, respect each other. I'm a former governor, he's the serving governor. Courtesy demands you giving us our own right of way. If you want to take my head, I will take your head.
So you are going to put fire in Makinde's house.
Fire is already there.
In Oyo, In Oyo State.
I've started.
So you work against You have the capacity to.
I've Let's time will tell, sir.
You were once doing business in Ibadan, and those were years ago. Do you still have
Makinde was a small boy at the time. I am almost, with all due respect to him as a governor, I'm almost 11 years older than Makinde, or about 10 years. Makinde was a small boy at that time. You remember when he said he made his 4 million, first million? I didn't make million, but I was consistent in life and doing well. But this coming election, I was born in Ibadan. I was born at Oluyoro Hospital in Ibadan. My father used to live at Isale Osi. The current Olubadan was a colleague. We are all working together, including the Olubadan, including all Makinde's enemies.
Ẹ káàbọ̀ padà. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Ẹ tún já máa sún sọ́wọ́ iwájú báyìí. Yìí ṣe.
Iṣẹ́ ńlá tí ń lọ lọ́wọ́ lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tán jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí bá ṣe sin àwọn báńdíìtì náà, bá ṣe sin wọn mọ́ inú igbó, tá sì ti tún èrò wọn pa báyìí. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ tá a sì ń ṣiṣẹ́ lórí rẹ̀ láti mọ òkodoro ọ̀rọ̀ náà ni wípé àwọn oníṣẹ́ láabi tán jẹ́ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí, ó ní wọ́n ti ń tún èrò wọn pa báyìí látàrí bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí bá ṣe ṣe ní àlàyé pé wọ́n ti sin wọn mọ́lé ní inú igbó tí wọ́n fi ara sìnkú sí náà. Ẹ̀tàn ni ó ṣeé ṣe láìpẹ́ láì jìnnà kí wọ́n tú àwọn ènìyàn wa, kí wọ́n tú wọn sílẹ̀ lákàtà wọn nílẹ̀ tí wọ́n sì ní wọ́n ti ń tún èrò wọn pa lórí gbogbo àwọn nǹkan tán béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ìròyìn bá tún ṣe ń dé tí ìgbọ́ wa, á tún jẹ́ kẹ́yìn tẹ́gbẹ́ olólùfẹ́ wa kẹ́ máa gbọ́ bó bá ṣe ń lọ gẹ́gẹ́ bí ìṣe wa. Ní ìmọ̀ṣẹ́nu mi dédé síbí fún ti àsìkò yìí. Ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìjẹba wa jẹ́ ẹ̀kọ́ àìbínú títí dìgbà tá a fi máa pàdé. Mo fẹ́ kẹ́ ẹ jọ pàdé lábala àríwísí. Ẹ fojú wò yín hàn lórí àwọn ìròyìn tẹ́ bá rí pé ó kàn yín gbọ̀ngbọ̀n jù léyìí tá a ti mẹ́nu bà yìí. Ire àtayọ̀ látúnjọ máa fi pàdé o. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.